Ẹ ká sòótọ́ ọ̀rọ̀. Nàìjíríà ò gbè mí, kò gbé ẹ, kò gbé anybody. Tó bá bí ẹ dáadáa dáadáa, ìwọ ni mò ń bá wí. Tó bá bí ẹ dáa, lọ tòkó ló fẹ́ dìbò f'Àtìkù àbí Tinubu àbí Òbí. Òpó orí ẹ ò pé, orí ẹ ò pé. Wọ́n ní ojú tó máa bá ní kálẹ̀, àtàárọ̀ láti máa mọ̀. Nàìjíríà ò lè bá wa kálẹ̀. Yorùbá Nation làwọn wà fún o. Yorùbá Nation, bóyá Tinubu ni o, Àtíkù ni o, Òbí ni o, Kwankwaso ni o. Tó bá bí ìyá ẹ̀ rí, lọ dìbò fún yàn kan, Olúwa ṣe end life ẹ̀. Ṣèbí Tinubu ló kó Buhari wá,